Pé mi mo ṣe. Ọmọ lọ sí sàsùn lọ́ba mẹ́ran jẹ. Wọ́n sọ pé ah, ẹran yìí ṣe dín báyìí. Dádì mi èmi mọ jẹ́ ọmọ ọ̀kákan ẹ̀dá. Ẹ̀yin lẹ́wàá máa pé ọjẹ́ òtún láyọ̀ òtún sọ àìsòtọ́ ń lé wa. Àbí kí ni tùmọ̀ lúlù tẹ lù? Ẹnìkan wá yín wá nìsín, ó ní asalaamu alaykum, ǹjẹ́ Mr. Lágbájá wà lé? Ọmọ bá ní dádì mi wà lé, dádì mi wà lé. Àì gbogbo aṣọ ká sá fún o tí mẹni tí ń wá mi, bọ́yá ẹni tí mo lè fara pamọ́ fún ni, àbẹ́ni tí ní wọ́ gẹ́gẹ́ bí ọ̀daràn. So tọ́ba díjọ́ mi tẹ́ni wá ní ṣé wọ́n wà lé, ọmọ ní wọ́n ń béèrè pé ṣé wà lé. So sọ fún wọn pé ń sí lé, wọ́n ní kí n sọ fún yín báwọn ò sí lé, ẹ tún gbá lẹ́nu pé wọ́n ní kí n sọ fún yín báwo, wọ́n sọ pé wọn ò sí lé. Tọ́mọ bá gba gbogbo dìgírì nù rọ, yóò fi sí ẹ̀yin náà. Rẹ bẹ́ẹ̀ sẹ́ kíkọ́ lọ ra nǹkan 20 naira wa yóò rò 2 naira. Gbàtẹ́ bá sọ̀rọ̀ pé àwọn 20 naira ni nà. Ṣé ìṣe kó dínwó kù náà? Torí ẹ ti kọ́ ti jiná báyìí. Torí délé ẹ rí i pé òdodo á ọ̀dà púpọ̀. Wàláhì ẹni tó dodo ọba gbéga, irọ́ ò lè gbéga. Bákan náà ká try láti rí gbogbo níta máa ń ṣe tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa tó rọ Ọlọ́ọ̀ni. Ò gbọ́dọ̀ tó dẹnìkan pé kó praise rẹ, praise rẹ pé kí ni? Ọlá àlùjánnà ni, ó níná ni. Ọlọ́run ọlá àlùjánnà ló níná torí rẹ nìkan. Bóòlù ẹsẹ̀ wa lè ṣe léyìí nígbà tẹ́ máa ń ṣe sọ̀lá, ẹ rí i pé kò rọrùn. Nísìnyí gbogbo mọ́ṣáláṣí kún, wọ́n ń retí ìmáàmù lọ́jọ́ jùmọ̀, ẹ̀yin wá dé nísìn ibi tí àyè wá wà ní lọ́nà tí gbogbo èèyàn máa rí ẹ wá fẹ́ ṣe tahiyatul masjid, ẹ ṣe Allahu akbar, ẹ kàn ní tìkíní kan wá sọ́kàn yín pé do you know everybody is now looking at you? Wọn náà bá gbé yes, ok, ajẹ́ pé ṣe sọ láti rẹ lọ́sọ̀ dáadáa. Bí gbogbo iṣẹ́ rí nù, ẹbí ṣètọ́ni ni, iṣẹ́ kan náà ni ṣètọ́ni máa ṣe fún kálukú. Ẹ̀yin lẹ́wàá máa sọ fún pé o tó bẹ́ẹ̀, ìnígbà torí Ọlọ́run nìkan lèmi ò ṣẹ̀ṣẹ̀ sọ láti yìí. Orí ìjàkadì lẹ́wàá wà tẹ́ fi sálámà lọ́lọ́run ó fi gbà sọ láti yìí. Àmọ́ tẹ́ bá ti lè sọ̀rọ̀ alẹ̀ fún tẹ́yìn náà wá ń dín ohun yín ní róbó, AlhamduliLlahi rabbil alamin. So inú ṣètọ́ni ó dùn pé máa bá àṣọ báyẹn, máa bá àṣọ báyẹn. Sòsẹ́ máa pé battle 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 continue ìnígbésí ayé tí èèyàn bá fẹ́ wà lìjànà. Báwo lẹ́sẹ̀ sí nǹkan yín tó rọ Ọlọ́run? Nísìnyí wọn ní kálukú ọmọ wa donate owó. Èèyàn mélòó ni ó donate tí ò ní fẹ́ kí wọ́n dákọ̀ òun? Ṣé wọ́n pọ̀? Wọ́n pọ̀. Ìdínú tá a bá gbà ń ṣiṣẹ́ fi sabilillah ní tá a bá gbà kò tí kalẹ̀ ń bì nísìn. Wípé ẹni tó bá rí gbọ́ yẹ kó wọ́n dá ṣiṣẹ́ mọ́ṣáláṣí kó fowó sí i. Tẹ́ bá padà sídìí àpótí lẹ́yìn ọdún kan, bóyá gba 5 naira ń bẹ̀. Because wọ́n lẹ́nìkan ọ̀rá wọn. Àwọn èsì ṣiṣẹ́ tó jẹ́ pọ́lọ̀ nìkan ni ọ̀rá wọn bẹ̀. Wọ́n náà sọ pé Aláàjì lágbájá gbé e báyìí wá, ajá lágbájá náà gbé e báyìí wá, táwọn afọwọ́ wákà ń dá wákà, ishtaru bil mali majida. Ẹni tí kálukú ọmọ jáde, wọ́n mọ ọkọ jẹ́, wọ́n mọ ọkọ gbogbo ẹ̀, ẹ̀ ńgbà tó yẹ pé kò jẹ́ tó rọ́ lọ. Èèyàn mélòó ní máa ń ṣe nǹkan tí ò ní fẹ́ kún rò àfọlọ́? Wàláì tàláì wọn pọ̀. Wọn pọ̀. Kálukú fẹ́ràn kárí, wọ́n fẹ́ràn àṣehàn, àwa là ń bẹ́ńbẹ́. Nínú àwọn nǹkan tá a tún fi lè tọ́kàn wá ṣe, òun náà ní ká ní àmàdájú. Níbi àdúrà lápèjúwe, ìgbà tẹ́yìn ń bẹ lọ́n, ẹ máa mà at that very moment Ọlọ́run gbà náà. Wàláì Ọlọ́run kò sì gbà. Bẹ́ẹ̀ ló ṣe wá nínú hadith. Ọlọ́run ní ana inda dhanni abdi bi. Ntí ẹrú bá rò sí mi, ibẹ̀ ni mo máa wà. Tó bá ti rò bọ́lọ̀ wọn gbà yọ gbà náà ni. Tí wọ́n bá rò pé ṣé yóò sì gbà àbí kò ní gbà, kò ní gbà o. So lábẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ni tó ní àmọ̀dájú tó lágbára. Bákan náà, at-tawakkul, a gbọ́dọ̀ bọ́lọ̀ dúró, a gbọ́dọ̀ bá nǹkan mi dúró. Torí pé Ọlọ́run ọba lèèyàn fẹ̀yìn tì téèyàn ṣubú. Ọlọ́run ọba lèèyàn gbára lé tójú etí yàn. Gbogbo gbàtẹ́ bá ti fẹ̀yìn tì ẹlòmíì àbẹ́ gbára lẹ́lòmíì, ojú ní ọ̀padà tì yín. Akramakumullah, A rí i pé nísìn àìgbára lọ́lọ́run iná ló bí kọjá pé gbogbo èèyàn pátá lọ́dọ̀ àwa Yorùbá yìí ṣàṣeyàn ní ọmọ sògùn. Ẹni tí ò de nǹkan mára ó fò ká sọ́wọ́. Ẹni tẹ́ẹ̀sì rò ká lọ́wọ́ rẹ̀ tẹ́ẹ̀rọ ń dé ń di rẹ̀ ó ti gbádùn mí. Bẹ́ẹ̀ làwọn Yorùbá wà. Torí wọn dira ni ó ní ààbọ̀ ọkùnrin ò tó. Àwa mọ̀ báàbò èèyàn wà ní. Ẹ̀yẹ́ máa wo gbogbo lé àwọn Yorùbá tẹ̀ ń bá ń wọ̀. Ṣàṣà lélẹ́wọ̀ tẹ̀ ní bá wọn di nǹkan mọ́kè. Torí pé àwọn ìgbára lọ́nà. Èyí tí wọn ò dé mọ́kè wọ́n rí malẹ̀. Ẹ dákun, títí ìgbà wo? Títí ìgbà wo? Ògùn tí ò pé ká mọ́ kú, ògùn tí ò pé ká rán ọmọ ṣe wá, ògùn tí ò pé ká mọ́ kó ṣe ọmọ ta wá. Ẹ̀yin máa wo mọ́tò tó bá jẹ́ pé Yorùbá ni dírẹ́fà. Àwọn ọkọ̀ èrò ẹ sá ti pẹ́ wo agbọ̀n àṣàlẹ̀ bíi steering, ẹ ti bá tí wọ́n de kíní kan bẹ̀ pé abẹnú gbọ̀ngbọ̀n. Ògùn nìyẹn ní tó ń gbàgbọ́ nù. Àwọn ọ̀gbọ́ lọ́wọ́ bá gbọ́. Wọ́n ìgbára lọ́lọ́, nǹkan mìíràn máa ń gbára. Kódà tẹ́yìn máa ń sọ pé Ọlọ́run lẹ gbára dúró bẹ́ẹ̀ dúró bẹ́ẹ̀. Ntí ṣe wọ́n ń bọ̀ bá sí ọ kí wọ́n á ní sèèyàn téèyàn bá gbára lọ́lọ́. Kò sí nǹkan tí ì sèèyàn. Iná lẹ́sẹ̀ rí pé sàṣà Yorùbá ni wọ́n sá lọ́gbẹ́ gbẹ́rẹ́. Ẹ̀rí pẹ́lú mi ti máa ń farí lẹ́ bàgbẹ́rẹ́ ń bẹ́ bí kí ni pé kí ni wọ́n ti sá gbẹ́rẹ́ láyé yìí pé kí ni ìsọ yìí náà ni. Àwọn ìgbára lọ́lọ́, wọ́n ìgbára lọ́lọ́, wọ́n á sọ gbẹ́rẹ́ ìjọ náà ló tún kú. Tẹ́lẹ̀ pé gbẹ́rẹ́ ṣiṣẹ́, gbẹ́rẹ́ ṣiṣẹ́ nìyẹn. Tó tábà wà lágbára lọ́lọ́ só túmọ̀ sí ká mẹ̀sẹ̀ ń tọ́ yẹ ni. Rárá o, ẹsẹ̀ ń tọ́ yẹ. Bí ìbá ń ṣe mí, mo lọ hospital, wọ́n fún mi lóògùn ibà, màá wá gbára lọ́lọ́. Tọrọ lọ́n ló lè jẹ́ òṣìṣẹ́. Ẹnìkan á gbé ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀ kí wọ́n á ní ìyàtọ̀ abẹ́rẹ́ àti gbẹ́rẹ́. Ẹ bá lọ hospital wọn gún alábẹ́rẹ́ sá. Àmọ́ nìsín eléyìí ń sá mi gbẹ́rẹ́ abẹ́fẹ́lẹ́ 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 abẹ́fẹ́lẹ́. Ẹ wo bí ó sì máa jó yín. Ìyàtọ̀ wà láàrin wọn. Nítorí pé abẹ́rẹ́ tán gún ẹ, ògùn ni wọ́n fún sí ọ lára. Àmọ́ gbẹ́rẹ́ tẹ rí yẹn, nǹkan kan ni wọ́n jóná, ni wọ́n mú kinní kan láàyè, wọ́n pa kinní kan mọ́ kinní kan. Wọ́n pa kinní kan papọ̀ mọ́ kinní kan, wọ́n rẹ̀ mọ́ lójú. Eléyìí tó jẹ́ pé ìlànà ìwòsàn ni lójú ọ̀nà àwọn ọ̀sẹ̀ bọ̀. Àwọn sọ pé kọ́ ọmọ lọ àgbo bà, a sọ pé kọ́ ọmọ lọ àgúnmu bà, a sọ pé kọ́ ọmọ lọ àgbo nárùn, àgúnmu nárùn. Kò sí tó burú nu gbogbo eléyìí lópin ìgbà tí ọ̀gá ti pọ̀fọ̀ sí, tí wọ́n sì sọ pé ẹgbẹ́ lórí òkúta ẹyọ kan kò sì gbọ́dọ̀ ṣubú òkúta ẹyọ kan báwo. Eléyìí túmọ̀ sí wípé àfi ká tún ọkàn wa ṣe jàmá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìtọrọ àforíjì. Tẹ́ ẹ̀ máa ń tọrọ àforíjì, Ọlọ́run sínú oore fún yín níbi tẹ́ ẹ̀ lérò. Ẹ máa túbá lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run ó sóore fún yín níbi tẹ́ ẹ̀ ràn kàn. Gbogbo eléyìí máa ń tún ọkàn yẹn ṣe. Ká máa ṣe ìrántí Ọlọ́run, ó pàtàkì púpọ̀. Jàmá, a fẹ́ ṣèmára, omi là á máa fi ṣèmára. Oríṣi mẹ́ta ni mára pín sí. Oríṣi mẹ́ta lomi pín sí omi tá a máa fi ṣèmára. Alákọ̀ọ́kọ́ wọ́n ń pè ní ma'un tahur, omi tó mọ́ tó sì lágbára láti fọ nǹkan míì mà, gẹ́gẹ́ bí omi òjò. Tẹ́ bá gbómi òjò, ẹ lè lò láti ṣàlùwàlá, ẹ lè lò láti wẹ̀ ìwẹ̀ jánábà, ìwẹ̀ haid, àbí ìwẹ̀ nífàs, àbí ìwẹ̀ jùmọ̀à, àbí ìwẹ̀ gbẹ̀yàn gba Islam, ẹ sì lè fi wẹ̀ òkú. Bákan náà ẹ lè lo omi ìsẹ́lẹ̀rù, omi tí ń sun jáde nínú ilẹ̀, omi tó mọ́ tó lè fọ nǹkan míì má lò náà. Ẹ lè lo omi kànga, omi tó mọ́ tó lè fọ nǹkan míì má lò náà. Whatever the colour may be, torí bọ́lá ń ṣe dá lọ́wọ́. Bákan náà ẹ lè lómi òkun, nítorí bọ́lá ń ṣe dá lọ́wọ́, kò yí padà. Irú àwọn omi yìí, àwọn omi tẹ́ lè fi ṣe ìjọsìn nìyẹn. Tá bá sí tap water, á rí i pé ńgbà míì omi ẹ̀rọ tá a síyùn yóò ti hàn chloros, tó yẹ pé ẹ máa tẹ́tí ẹ̀ nínú omi yẹn, ẹ gbọ́dọ̀ fi ṣàlùwàlá, ẹ gbọ́dọ̀ fi wẹ̀wẹ̀ jánábà, àyàfi tó òórùn yẹn bá kú o. Ẹ máa kíyèsí o, tó òórùn omi bá yí padà, títí tọ́wò rẹ̀ bá yí padà, tí kọ́lọ̀ rẹ̀ bá yí padà, Kò tọ́ ká lò fún ìjọsìn. Eléyàn wọ́n ń pè lómi tó má tí ò lè fọ nǹkan míì mà lópin ìgbà tó bá ṣe pé ní tó yí padà kìí ṣẹ̀gbin. Bí omi tí mílìkì dà sí nínú, omi tọ́sẹ̀ bọ́ sínú ẹ̀, omi tí kerosene dà sínú ẹ̀, omi tí epo kán sí, omi tó má àmọ́ tí ò lè fọ nǹkan míì mà ní. A lè lò ó fún bí ká fi fọṣọ, a lè lò ó fún bí ká fi dáná lópin tó bá jẹ́ pé tó dà sí kìí ṣe tó lè pààyàn lára. Àmọ́ omi eléyìí tó ṣe wípé ẹ̀gbin dà sí bí ìtọ̀ bí ìgbẹ́ tó wá yí òórùn rẹ̀ padà, tó yí títọ́wò rẹ̀ padà, tó yí kọ́lọ̀ rẹ̀ padà, ẹ gbọ́dọ̀ lò fẹ́sìn, ẹ sì gbọ́dọ̀ lò fún tí ìṣẹ̀sìn. Omi ìtọ̀, omi ìgbẹ́, ẹ gbọ́dọ̀ lò. Ìdí nì tó fi jẹ́ pé ẹ máa kíyèsí irú omi tẹ̀ ń bá ń lò. Omi òkun ọ̀hán yọ̀, àwa wá gbómi kalẹ̀, omi yìí sì má dáadáa, ọmọ adayọ̀ sí, tá a lè fi sàlùwàlá? Ẹ dáhùn. Ṣé bómi òkun náà níyọ̀? Ẹ̀yàn wa sọ pé ṣé omi òkun á lè léyìí àbómi iyọ̀? Aha, ṣé mọ̀ pé àwa la dayọ̀ sí, tó a gbọ́dọ̀ lò. Ibi tí ojú oró tó ti hù lórí omi, ewé kan tó rí farangada báyìí, ó máa ń hù lórí omi. Tó bá sì hù lórí omi, yóò change colour rẹ̀ sí green. Tá a lè lórí omi bẹ́ẹ̀ náà fálọ́ àlá? Torí pé kí ni bọ́ọ̀lù ń ṣe dànù. Tẹ́yìn bá mẹ́wé tẹ́ já sómi, tá a lè lò fálọ́ àlá? A gbọ́dọ̀ lò. Torí kí ni? Torí pé èèyàn ló yí padà, kì í ṣe bọ́ọ̀lù ti ṣe dà. Ajẹ́ pé ń bí ní sẹ́ àti rí principle tómi bá wà lórí bọ́ọ̀lù ti ṣe dà, kò bá dúdú, kò bá funfun, kò bá pupa, a lè lò. Àmọ́ tó bá yí padà látàrí pọ́nmi èèyàn ló yí padà, sá lè lò? A gbọ́dọ̀ lò. Tán omi ẹ̀gbin kan, a mọ̀ yí pé omi dúrọ́ọ̀mù tá a gbé kalẹ̀ yìí ọmọ ti dàtọ̀ sí. Sọ́tọ́ ká lò àbí ọ̀tọ́ ká lò? Omi yẹn sì kún dúrọ́ọ̀mù mélòó wá nítọ̀? Ẹ wò wò, ṣé kọ́lọ̀ rẹ̀ yí padà? Ṣé òórùn rẹ̀ yí padà? Ṣé títọ́wò rẹ̀ yí padà? Ọ̀kan kan yí padà nínú mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀tọ̀ kẹlò. Òfin Ọlọ́run ní pé kẹ́ ẹ wò, ṣé kọ́lọ̀ yí padà? Ṣé títọ́wò yí padà? Ṣé òórùn yí padà? Tí ó bá ti yí padà, ẹ lè lò. Tọ́ ìtọ̀ yí wa lára, ìgbẹ́ yí wa lára, àbó yí aṣọ wa, àbó yí ilẹ̀, ó yí àyè wa, irú omi wo lẹ́rù bá lò fún? Tí omi tá a máa fi irú rẹ̀ sálù àlá ni, àbómi tí nǹkan kan ti yí padà tá a lè lò fálù àlá, èwo lẹ máa ń lò láti fọ̀? Tí omi tí mílìkì dà sí ẹ lè fi fọ̀tọ̀? Omi tí kerosene dà sí ẹ lè fi fọ̀gbẹ́? Ẹ gbọ́dọ̀ fi fọ̀, tẹ́ ẹ bá fi fọ̀ kò ní má. Irú omi tẹ́ ẹ máa ń lò fálù àlá, iná lẹ́ fi fọ̀ ẹ̀gbin. Omi tó mọ́ tẹ́ ń lò fálù àlá, iná lẹ́ fi fọ̀ ẹ̀gbin tí ń bẹ lára yín, àbí lára aṣọ yín, àbí láyé yín. Bákan náà, gbogbo abọ́, gbogbo àgé ńlá lè lò láti dami àlùwàlá àbí omi ìwẹ̀ sí, lópin ìgbà tí ìbá ti sabọ́tà jì. Èèyàn jí abọ́ nìsín ẹ̀ wá rọ omi sí. Sọ́tọ́kẹ́ fomi tẹ́ ẹ dà sínú abọ́ tẹ́ ẹ jí sàlùwàlá. Tó apá kan àti ìdóríta sọ. Tọ́ àbí èèyàn tiẹ̀ lè jí omi, ọkàn jí bí ọwọ́ ta ní máa lọ sàlùwàlá pé kí ni bọ́lá ọmọ fẹ́ sin lọ́ọ̀nì kí lọ́kàn. So apá kan nínú àwọn olùmọ̀ wọn ní tẹ́ bá ti jí báwọn, tẹ́ bá sàlùwàlá kò ní gbà. Ṣùgbọ́n àwọn tó pọ̀ jù wọ́n ní ọgbà àmẹ́sẹ́lọ̀n látàrí olè téèyàn jà wọn. Tọ́ ǹjẹ́ ọkùnrin àti obìnrin sáà lè lo abọ́ gold àbí abọ́ silver láti dami àlùwàlá síbí? Kọ̀tọ́ kọ̀tọ́ kẹ́ dami àlùwàlá síbẹ̀. Ẹni ibi tọ́lọ̀ ń kẹ́yìn dé, ibi tẹ́ lówó dé, abọ́ gold, abọ́ silver ló kù tẹ́ máa fi sàlùwàlá, kọ̀tọ́. Tó àmọ́bìnrin ẹ lè lo gold and silver láti fi ṣọ̀ṣọ́, ṣùgbọ́n bí kẹ́ dami àlùwàlá sí kọ́, ẹni kọ́ Ẹni lábọ́ ẹ gbọ́dọ̀ dá mi àlọ́ láti. Àwọn ọkùnrin èèwọ̀ ló tiẹ̀ jẹ́ fáwọn kí wọ́n lo gold àbí silver bí kí wọ́n náà fi sọ́rùn àbí ẹgbàá ọwọ́ àbí òrùka gold kọ̀tọ́. Ṣùgbọ́n tọ́ kọkùnrin ó lo òrùka silver torí pé òrùka Nabi sallallahu alaihi wasallam silver ni wọ́n fi ṣe. Àyàfi téyìnyàn tó bá wọ́ dànù tí wọ́n á fẹ́ bá wa tún eyín yìí tò, wọ́n á sọ pé chain táwọn fẹ́ lò chain gold ni àbí chain silver, ṣẹ̀rí àgbà fọkùnrin àbóbìnrin. Àbí kí wọ́n dá, wọ́n á sọ pé ibi eegun imú nínú yẹn gold ló ṣe fi tún ṣe, kò sí tó burú bẹ́ẹ̀. Wáyé o, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ nínú àwọn hadith púpọ̀, ẹ má máa jẹun nínú abọ́ gold àbí abọ́ silver. Ó sì tún sọ nínú hadith kan, ó ní alladhi yashrabu fi ina'il fidda innama yujarjiru fi batnihi nara jahannam, muttafaqun alayhi. Ẹni tí ń jẹun àbí ẹni tí ń mumi nínú abọ́ silver àbí abọ́ gold, sẹ́ẹ̀ mọ̀ pé náà jahannama ní mu sínú rẹ̀. Kò sínú pé mo lọ́lá kọ́ máa wá fabọ́ gold kọ́ máa fi jẹun àbí kọ́ máa fi mumi. Gbogbo ẹ̀gbin pátápátá tó bá ti kàn wá lára, dandan ní ká fọ̀nù, dandan ní ká fọ̀nù, a gbọ́dọ̀ fi sílẹ̀ bí tí wulẹ̀ ó kéré mà. Ìtọ̀ ni tàbí ìgbẹ́ tàbí ẹ̀jẹ̀ tó pọ̀ tàbí ẹ̀jẹ̀ nǹkan sùn tàbí ẹ̀jẹ̀ ìbímọ àbí wádìyù, omi kan tó máa ń jáde lẹ́yìn ìgbà tá a bá tọ̀ tán, ó máa ń jáde nígbà míì kó tó di pàtó. Mẹ́lì onáni tọ̀rẹ̀kí tó máa ń jáde ní abẹ́ ní ìgbà tọkùnrin bá ń bóbìnrin ṣeré ṣáájú kó tó di pé màní yìí jáde, ó máa ń jáde lára ọkùnrin, ó máa ń jáde lára obìnrin. Gbogbo àwọn ẹ̀gbin wọn yìí báyìí tọkànnú rẹ̀ bá kàn wá lára, dandan ní ká lè pa àfọ̀nù. Ṣùgbọ́n màní eléyìí tó dọ́gba jù ní pé kìí ṣẹ̀gbin. Màní tọ́lọ̀ máa tara rẹ̀ dáyìn ètò dọ́gba jù ní pé kìí ṣẹ̀gbin. Ṣùgbọ́n tó bá wà ní tútù tí ò tí ì gbẹ, òfin Ọlọ́run ọba òun náà ní pẹ́ fomi lásán fọ̀nù. Àmọ́ tó bá ti gbẹ tó ti gan sára aṣọ, òfin Ọlọ́run ní pé kẹ́ fi èékánná ha kú. Sẹ́wọ̀n pé tó bá jẹ́gbin èékánná lásán ò ní ràn. Akramakumullah, tí gbẹ bá gbẹ mọ́ yín lásán, sẹ́fì èékánná ha ni. So torí ẹ̀ káwá lọ mà ká tọ̀ ká má farabalẹ̀ kí tó fi jáde tán lára wa, yìí máa ṣe sábàbí kéèyàn jìyà sáré. Torí ẹ̀ tá à ń bá ń tọ́ ẹja farabalẹ̀ kárí pé ìtọ̀ jáde tán kó tó di pa tábà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, ó kọjá gbára sáré méjì kan, ó wá sọ pé ìyà ń jẹ àwọn méjèèjì báyìí, mùsùlùmí ni wọ́n, torí tó bá yẹ pé káfìrí ni wọ́n, kí ni ń jẹ káfìrí tẹ́lẹ̀ náà? Ó sọ pé ìyà ń jẹ àwọn méjèèjì báyìí nínú sáré wọn. Ọ̀kan nínú àwọn méjèèjì tó bá tọ̀ kì í farabalẹ̀, ẹlẹ́ẹ̀kejì ó máa ń gbé òfófó ká láàrin àwọn èèyàn. Anabi sallallahu alayhi wa sallam ó wá já igi ọ̀pẹ, ewé ọ̀pẹ, ó ti bọ ara sàárè kọ̀ọ̀kan. Àwọn sàhábà ní kí ló dé? Ó ní mọ̀ ọ́n ran kan kọ́nà ó dín ìyà tí fi ń jẹ wọ́n kù lópin ìgbà táwọn ewé yìí ọ̀bá ti gbẹ. Tó eléyìí ò túmọ̀ sí pé kẹ́ máa gbódòdó sórí sàárè o, kò túmọ̀ sí o. Sẹ́yìn mọ̀ pé ìyà ń jẹ nìkan. Ókè, ẹ wá sọ fún ẹni tó kù rẹ̀ kú pé ìyà ń jẹ dádì rẹ̀ sódì àfọ màá gbẹ ẹ dádì ta ẹ so sọ ma pé wò ó lè mà sọ jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́rin. Tí a bá fi bàtà wa kó gbẹ̀, à ń sì rìn lọ lọ́nà, ìrìn tẹ́ ń rìn lọ yẹn yóò fọ bàtà yẹn má. Ìrìn tẹ́ ń rìn lọ pẹ̀lú gbẹ̀ tó wà lára bàtà yín o, ègbẹ́ ọ̀fọ̀ má, bẹ́ẹ̀ lòfin Ọlọ́run bá sọ. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pé bọ́sì aláwọ̀ lẹ́wọ̀, ẹ ti wá fi kó gbẹ̀ kó tọ̀, ẹ wá fi rìn lọ lórí èpẹ̀, èpẹ̀ tẹ́ ń ti rìn lórí rẹ̀ yẹn òní ọ̀fọ̀ má. Islam kọ́ wa pé tẹ́ ẹ bá yí àgbẹ̀kẹ́ tábà o, omi tó sì ma irú ìta máa fi sàlù aláǹlẹ̀ fi tábà, àbí kẹ́ ẹ fi òkúta kẹ́ ẹ fi nu ìdí yín. Òkúta tẹ́ wàá fi nù dí gbọ́dọ̀ jẹ́ mẹ́ta, òkúta mẹ́ta ńlẹ́ fi nù dí. Tó tẹ́ bá wá pọ̀ òkúta tó mi pọ̀, ó lọ dájú. Ṣé nǹkan kan míì lè dípò òkúta bẹ́ẹ̀ ni? Bíi toilet paper, ó lè dípò òkúta, àbí nǹkan míì lópin ìgbà tí ó bá ti jẹ́ ní ti ń dán, torí tí máa ń dán yọkàn tó ń rẹ́gbẹ̀ẹ́ máa yín láàánú. Kò sì gbọ́dọ̀ jẹ́ tó yí jù, torí tó bá yí jù yóò bóyin dì. So ǹjẹ́ fi nù dín yẹn kò sì gbọ́dọ̀ ló kọ́ Ọlọ́run lára. Tó bá jẹ́ newspaper ní ẹ̀ka dáadáa, tẹ bá rí tán kọ Allah sí lára, ẹ gbọ́dọ̀ fi nù dí o. Islam sì ti kọ́ wa pé tẹ bá débi tẹ́ ti yàgbẹ́, ẹsẹ̀ òsì ní kẹ́ fi wọlé o.
Tẹ́ bá jáde, ẹsẹ̀ ọ̀tún ní kẹ́ fi jáde. Bismillah, allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Adúpẹ́ kó gbogbo aládàámu. Nígbà tá a bá jáde ńkọ́, kí láwìí? Gufranak, ntàwí nìyẹn. Tọ́ nígbà tí a bá wá fẹ́ wọ bí tá a ti fẹ́ yàgbẹ́ yẹn, nǹkan kan torúkọ Ọlọ́run bẹ lára rẹ̀ kò gbọ́dọ̀ bá wa wọ bẹ̀. Ẹ gbọ́dọ̀ gbá Al-Qur'ani wọ bẹ̀. Òrùka yín, Allah ni wọ́n kọ sí, ẹ gbọ́dọ̀ mú wọ bẹ̀. Gbogbo tó bá ti lórúkọ Ọlọ́run ọba lára, ẹ gbọ́dọ̀ mú wọ bí tí ẹ ti fẹ́ yàgbẹ́ abẹ́ ti fẹ́ tọ̀. Níbi tẹ́ ń ti ń yàgbẹ́ abẹ́ ń ti ń tọ̀, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, àyàfi tó bá gbé túláàsì ló mú yín sọ̀rọ̀. Àwọn àdìtì tó wá lórí eléyìí wọn ò fẹsẹ̀ rinlẹ̀, ṣùgbọ́n àwọn olùmọ̀ sọ pé ta lẹni tó gbádùn tí ó máa sọ̀rọ̀ níbi títí ń yàgbẹ́, ta lẹni tó gbádùn tí ó máa sọ̀rọ̀ níbi títí ń yàgbẹ́. Kí ló fẹ́ sọ? Kí lẹ́ni discuss gbà yìí? Tọ́ àyàfi tó bá gbé túláàsì, bí kẹ́nìkan ní ìsìnkọ́ máa lọ, ẹ̀yìn sì ń yàgbẹ́, ẹ wá rí kọ́fẹ́ kó sí kòtò, afọ́jú sí kó lágbọ́n bẹ́ẹ̀, kòtò mẹ́mẹ́ ọ́, kò sí tó burú mẹ́. Àbí tí nǹkan kan bá ṣe yín, nǹkan kan ṣe yín níbi tẹ́ǹtì ń yàgbẹ́ o, lọ́wọ́ sọ pé ẹgbàá mi, ẹgbàá mi o. Tó o bá sọ pé ẹgbàá mi, ẹgbàá mi, jẹ́ bọ́ọ̀lù. So eléyìí ò nídìí wáàzì, so ọ sọ̀rọ̀. Tá a bá fẹ́ yàgbẹ́, a bá fẹ́ tọ̀, ẹ kíyèsí bó la alùkíbílà wà. Níbi tá a wà, alùkíbílà dà ń bì jama báyìí. Ẹ gbọ́dọ̀ kọjú sí alùkíbílà tọ̀, ẹ gbọ́dọ̀ kọjú sí alùkíbílà yàgbẹ́, ẹ sì gbọ́dọ̀ kọ̀yìn sí. Ìyẹn ni pé ẹ gbọ́dọ̀ kọjú sí east, ẹ sì gbọ́dọ̀ kọjú sí west tẹ́ bá fẹ́ yàgbẹ́. Níbo ló wá ṣẹ́kù? Ó ṣẹ́kù north and south. So bẹ́ẹ̀ lòfin Ọlọ́run sẹ́yìn ń sọ bẹ́ẹ̀, àbí gbogbo ibi títọ̀ bá bọ̀ ọ́ bọ́ sókòtò náà ni. Òfin Ọlọ́run, ẹ gbọ́dọ̀ kọjú sí àlùkíbílà yàgbẹ́, ẹ sì gbọ́dọ̀ kọ̀yìn sí. Nílé wa ń kọ́, WC wa gbọ́dọ̀ kọjú ẹ̀ sí. Ẹ rí i pé ó lè ṣẹlẹ̀ kọjá pé bí tẹ́ kọjú WC sí alùkíbílà àbẹ́yìn rẹ̀, eléyìí à ń bẹ lọ́nkọ́ máa burú. Lópin ìgbà tó gírí bá ti ń bẹ láàrin rẹ̀ àti alùkíbílà, insha Allah kò sí tó burú bẹ́ẹ̀. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́rin. Lẹ́yìn eléyìí báyìí, a gbọ́dọ̀ fi eégún, a gbọ́dọ̀ fi nù dí o. Ìgbẹ́ ẹran, a gbọ́dọ̀ fi nù dí o. Oúnjẹ, a gbọ́dọ̀ fi nù dí o. Tọ́wọ́ àpò fẹ́lẹ́fẹ́lẹ́ nu ti búrẹ́dì tó kó wọ tọ́ílẹ̀tì, a'udhu billah. Èèyàn gbọ́dọ̀ fa àbùkù kan ìdẹ̀ra Ọlọ́run, ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún àwọn gbọ́dọ̀ fa àbùkù kan. Gbogbo nǹkan alápọ̀nlé kọ́ wá já abala kan náà Al-Qur'ani kọ́ lọ́fẹ́ fi nù dí. Ìdí rẹ̀ ó wù ọ́, nǹkan sí ọ, Ọlọ́run dákun ṣàánú wa o. Torí de eléyìí báyìí, sẹ́mi pé wọ́n ní lọ́gbà ẹ̀wọ̀n kan, olórí àwọn ẹlẹ́wọ̀n kan, olórí àwọn ẹlẹ́wọ̀n ó ti wà nú ẹ̀wọ̀n, irú àwọn bíi dìjáǹgò kan tí wọ́n máa lu gbogbo èèyàn tó bá ti mú dé, tí wọ́n máa kó lọ̀gá. Wọ́n ní gbogbo òwe ní máa já tí máa fi ṣe tí ó kógbó sínú tí wọ́n máa sáná sí. Wọ́n á mú mùsùlùmí kan wẹ̀wọ̀n yẹn, òun á wọlé tàlùkùránì tàlùkùránì, wọ́n á kí Alukurani gbogbo wa, wọ́n á kí Alukurani gbogbo yẹn tó wá mọ̀ ká olùmẹ̀sìn lélẹ̀, olùmẹ̀sìn lélẹ̀. Níjọ́ yẹn orí ọ̀daràn yẹn ọba kan lọ́ba ní kò tiẹ̀ sí pé olùmẹ̀sìn kan àbá fa kan àbí kíní kan, ọkàn gbàgbúra lọ́wọ́ rẹ̀ lọ́ba ọkàn já pépà kan bẹ̀, lọ́ba dagbó sí, lọ́ba kaná sí. Àti tandi ní ipò tó wà tẹ́lẹ̀, tandi tandi bá kùn lórí bá ya wèrè ní máa ń bọ́ sọ lọ́rùn. Allahu akbar. Sọ̀sẹ́ mọ̀kọ́ náà fẹ́ fi sàmì náà ni pé ẹ sọ́ra gbogbo tí ọ̀tọ̀ gbọ́dọ̀ fi lọ Al-Qur'an. Innahu la-Qur'anun karim fi kitabin maknun. Al-Qur'an lélẹ́yìí sọ̀rọ̀ èèyàn, ọ̀rọ̀ náà lélẹ́yìí sọ̀rọ̀ èèyàn, ọ̀gbọ́dọ̀ fi lọ́kú lọ́lọ́. Tó nínú àwọn kẹta tó gbọ́dọ̀ mójútó jama lábẹ́ ìmọ́tótó, ó náà ní pé ká máa rún pákó. Ẹnu mùsùlùmí ọ̀gbọ́dọ̀ máa rún. Ẹni tá àárẹ̀ bá ń ṣe kó lọ sọ́spítù, torí pé kìí ṣàìfọnu lásán ní máa jẹ́nu òórùn. Ẹlòmíì rúnrún ẹnu ó máa ń wá láti inú ni, kéèyàn lọ sọ́spítù. Islam kórìíra kó máa báyàn sọ̀rọ̀ kún lẹ́nu rẹ̀ rùn. Anabi sallallahu alayhi wa sallam ó kórìíra rẹ̀ pátápátá ni. Bákan náà kìí sì ṣe dandan kó jẹ́ pé pákó ló ń lò, ó lè lo brush, ó lè lo ọṣẹ ìfọnu, ṣùgbọ́n kó sáré pé ẹnu rẹ̀ ń kọ́ kọ̀ márùn. Kìí sì ṣe yín lásán, wọ́n máa ń fọ̀, wọ́n máa ń fọ èrìgì àti ahọ́n, torí kó lè jẹ́ pé bẹ̀ gan-an ni ìdọ̀tí péjọ sí jù.
Islam kọ́ wa gbogbo eléyìí. Islam sì kọ́ wa pé ẹ dábẹ́, ẹ̀yin ọkùnrin ẹ dábẹ́, ọ̀bùn ní kọ́ máa gbé àdọ̀dọ̀ káyé. Kò sí tí ó máa péjọ sínú àdọ̀dọ̀ rẹ̀ àfitọ̀. Ẹ sì rí pé àwọn ẹni tí ń gbé àdọ̀dọ̀ ká tí wọ́n dádì fún ẹ̀mẹ́wàá lẹ́rìí tí ń mọ́wọ́ lọ sí abẹ́ rẹ̀ tí ń họ̀dì, yọ mọ̀ họ̀dí gbogbo gbà ní, torí ibẹ̀ yẹn ti di báńkì ìtọ̀. Torí di eléyìí báyìí, a gbọ́dọ̀ dábẹ́ fáwọn ọmọkùnrin wa. Àwọn ọmọbìnrin wọn ní makruma, ó lápọ̀nlé fún wọn tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá sì ṣe ẹ̀ṣẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé dídábẹ́ tẹ́sí Islam sọ pé kí wọ́n dábẹ́ fóbìnrin kìí ṣe irú èyí táwọn òyìnbó ń criticize o. Bọ̀tẹ́ mọ̀ pé òyìnbó ń tiẹ̀ ìgbà tó gbà ti Islam ni, gbogbo anything tí Islam bá mú àwọn eradicate ẹ̀. Islam sọ yìí pé ibi òkè abẹ́ obìnrin tó dàbí ogbe orí adìẹ yẹn, Islam sọ yìí pé kí wọ́n rọra mú bíntín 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 kúrò ńbẹ̀ lọ́nà tó ṣe pé tí wọ́n bá mú kó gan ẹ̀jẹ̀ ò ní jáde. Islam sọ pé kí wọ́n fá bí obìnrin kan dànù. Fífá bí obìnrin dànù wọ́n ń pè ní khitanun fir'auni, dídábẹ́ àwọn Fáráò kìí ṣe ti Islam. So Fáráò sì wá jọ Islam. Torí lẹ́yìn tí wọ́n bá fá bí obìnrin dànù tán, tó bá di pé abẹ́ yẹn san, yọ gbẹ kanko ni, kò ní ní flexibility pé ń yà ń padé. Eléyìí tí èjé kọ́ rọrùn fóbìnrin láti bímọ. Tí wọ́n bá sì dárú abẹ́ fìràwọ̀nà yẹn fáwọn obìnrin, yóò kò ní ní fílìm mọ́ rárá, yọkàn dàbí igi lásán ni. Islam ò gbà kí wọ́n pa obìnrin kan sáyé, Islam ò sì gbà kó obìnrin ọ̀dájá. Ìdí nu tó fi ní ẹ̀gẹ́ kínkínní bẹ̀ so that you normalize the feeling rẹ̀. Tẹ́ bá lè dá, bẹ́ẹ̀ bá sì lè dá, ẹ̀yin lẹ́nu. Bákan náà, Islam sọ pé ẹ fárun abẹ́ yín o, ẹ má máa gbé dọ̀tí ká o. Ó wá sọ pé kí ni látọdún 3 irun abẹ́ mi bẹ́ẹ̀ à ọ̀bùn ni ọ́. Tó bá pẹ́ jù tá a rí irú ẹ̀rí kò gbọdọ̀ kọjá 40 days tẹ́ fi fa irun abẹ́ yín dànù. Islam tún kọ́ wa pé irun abíyá yín ẹ fá o, irun abíyá yín ẹ fá o, èékánná yín ẹ gé o. Gbogbo àwọn kókó ọmọ àká yìí ẹ má fi sílẹ̀, ẹ má fọ́ dáadáa, torí báyìí tí dọ̀tí máa ń péjọ sínú. So ẹ fárun abíyá yín, ẹ fárun abẹ́ yín, gbogbo eléyìí Islam ní kẹ́ ẹ mójútó. Irun mú yín ẹ dínkù, ẹ dín irun mú yín kù, àmọ́ ẹ má fárun gbọ̀n yín. Islam ò gbà ká má fárun gbọ̀n wa. Ẹ àwọn ọmọdé kékeré la wa, ẹ fẹ́ sọ adarúgbó ni, níjó náà ni wọ́n kúrè òní kú. Irọ́ lásán. So Islam sọ pé ẹ fi irun gbọ̀n yín sílẹ̀, irun mú yín ní ká ẹ dínkù. Ẹ rí i pé inṣàlá àǹtí ò sí bẹ́ẹ̀ látòní wọ́n máa ṣe bẹ́ẹ̀ sá. Ọlọ́run ṣe rọrùn, ọjọ́ ìbò ṣe jẹ́. Islam tún á kọ́ wa, àbẹ́yìn obìnrin lẹ́ ń kọ́ àwọn ọkọ yín pé wọ́n máa fárùn gbọ̀n yín. Torí gbà mí àwọn obìnrin burú bàjẹ́, ó lè sọ pé mi ì fẹ́ràn gbọ̀n, yóò wá sọmọdọ́mọ, yóò sọkọdọ́mọ pé ọ gbọ́dọ̀ dárùn gbọ̀n sí lọ́nà bá gbé yes ma. Nínú tí Islam tó fi kọ́ wa, òun náà ní kí ẹ máa lo lọ́fíńdà, akramakumullah, òórùn tó dáa. Ẹ rí pé tẹ́nìkan bá jókòó lẹ́gbẹ̀ẹ́ yín jọ tó gbóòórùn tó dáa, tó bá di lọ́la yóò tún fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ yín. Unlike tó bá gbóòórùn tí ò dáa, yóò máa sá fún yín. Tó ń torí délé gbogbo fárun abẹ́ fárun abíyá, torí ká mọ̀ márùn ni, ká mọ̀ márùn. Ẹ̀rí pẹ́ lómi tí irun bá pọ̀ lábíyá rẹ̀ tó pọ̀ lábẹ́ rẹ̀ tó bá làágùn, à unbearable. Wàhálà yẹn lè máa sín tí yẹn bá wá sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tó Islam ní kẹ́ ẹ lo lọ́fíńdà, ẹ fi lọ́fíńdà sára. Yàtọ̀ sẹ́yìn obìnrin o, inú ilé lẹ́ fi lọ́fíńdà sára. Ẹ fi lọ́fíńdà sára lọ́nà tó yẹ kí tí bá ti ń ku 50 meters tọkọ yẹn wọlé kó ní o ti máa yes péyàwó rere nìyẹn. Èsì pé ọkọ wa wọlé tòmátò, àlùbọ́sà, irú, gbogbo ẹ̀ náà lè ọmọ àkókò burúkú ẹ̀ dáná o, àmọ́ ẹ kíyè sára. Ẹ̀yin náà sáfẹ́ kọ́kọ́ yóò wòde àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ok, ẹ̀yin náà fojú wọn mára. Ẹ̀hẹ́n, ẹ ra lọ́fíńdà tó dáa, tọkọ yín náà bá ti ń gbóòórùn rẹ̀ kò ní jáde àfi tí wọ́n bá pè sọ̀láàtì. Bákan náà, ẹ ṣe àpọ́nlé irun yín. Ìsìláàmù fẹ́ kẹ́ ẹ ṣàpọ́nlé irun orí yín. Ìsìláàmù ò gbà pé ká nírun lórí kórí wúruwúru ṣàkàṣàkà kéèyàn wá dada láìsí irun orí rẹ̀ kó n fẹ́ di dada pé kí ni? Ìsìláàmù ò gbà. Anybody tọ́nà bá fún un kó mójútó irun rẹ̀. Bẹ́ẹ̀ ni Ìsìláàmù fi kọ́ wa. Ẹ̀hẹ́n, tó bá mọ̀ pé ẹ̀rí pé irun pọ̀ lórí Ànábì sallallahu alaihi wasallam, ó pọ̀ gidi débi pé ńgbà tó pọ̀ wọ́n máa bá sọ́nà méjì. Tó bá dé sálẹ̀ ń bì ó pọ̀, wọ́n á bá sọ́nà méjì bí ká mú un ká pín sọ́nà mẹ́ta ká kì í bọ́nú ara ká. Síbẹ̀ rírun orí àwọn Fúlàní Sọgẹ́ bí irun orí Fúlàní tó kí wọ́n bá síbi, wọ́n bá síbi. Eléyìí làwọn ọmọ kan ọ̀gbọ́yé, wọ́n wá gbórí wọn lọ sọ́dọ̀ ìyá tí ń dirí. Wọ́n náà fẹ́ tẹ̀lé súnà. Wọ́n wá ní kí wọ́n bá wọn di gbogbo sùkú bí àwọn mú bọ́ọ̀lù. So eléyìí ò sínú súnà. Sẹ́mi pé irun tàwọn èèyàn funfun tó bá pọ̀, yìí máa ń pọ̀ dà sẹ́yìn. Ẹ̀hẹ́n, tó bá ń pọ̀ dà sẹ́yìn, ó lè dà sẹ́gbẹ̀ẹ́ dà ẹ̀ ní gbádùn. So ìdí nu wọ́n wá bá bá nísàlẹ̀, wọ́n bá bá sọ́nà méjì. So tẹ́yìn náà bá ní irun ẹ mójútó, ẹ̀yà irun yín, ẹ̀fọ́ irun yín, kò sí tó burúkú lo ṣampó. Tó bá jẹ́ pé wọ́n ti pè dandruff ní bá ń dọ̀ láàmú lórí, kò sí tó burú bẹ́ẹ̀. Tọ́jú irun rẹ kí irun rẹ kó dùn wò. Irùngbọ̀n rẹ náà yá, kò sí pé kò fi sílẹ̀ lásán kọ́kọ́ wà gbogbo zùn rárá, wọn náà tọ́jú rẹ̀. Masha Allah la quwwata illa billah. Bákan náà, Islam wa ọkọ wa, irun yìí ti di funfun, gbogbo irun orí ti di funfun, bàbá ni àbí màmá, Islam kọ́ wa pé kẹ́ yí kọ́lọ̀ rẹ̀ padà sí kọ́lọ̀ míì tí èsè dúdú. Ẹ lè fi làálì táwọn obìnrin fi ń soge yẹn, ẹ fi pa sẹ́mi pé kọ́lọ̀ yẹn yóò dàbí light or dark brown, eléyìí ò burú. Àmọ́ black, anybody, kò bá jarúgbó, kò bá jọmọdé, tó bá fi black tó fi dá irun rẹ̀, Ọlọ́run lànà rẹ̀. Torí di eléyìí báyìí, kí n máa wá wá gbogbo orun funfun tó bá ti wà lára mi kí n máa já á, kì í ṣe tọ́da. Èèyàn tá bí náà ni wọ́n padà darúgbò, àbí ẹ̀kọ́ ni? Aha, lóòótọ́ àwọn ọmọdé kéékèèké lè hun funfun o, eléyìí àárẹ̀ wọn pè yọ lọ hospital pẹ̀lú ògùn Ọlọ́run tí wọ́n bá wò wọ́n rògùn fún sẹ́ni tí máa ti ń lóògùn, irun funfun yẹn ò ní wá mọ́, irun ó máa di dúdú lórí rẹ̀. Tọ́ yàtọ̀ sílẹ̀ yẹn, àlùwàlá ní ṣókí, gbogbo àlà ń sàlùwàlá, kò sì sí tàbí ṣùgbọ́n pa sàlùwàlá lásùbà yìí, àbá ṣe ọ̀dà tá a bá ṣe kẹ́nìkan wá ṣe kárí, kẹ́nìkan volunteer ara rẹ̀ dákun, àsìkò tó lọ, wọ́n ti kọ́ lẹ́tà sínú pásítọ̀ ti tán.
Ọkùnrin.
Ọkùnrin ni àbí kébì ó pẹ́ nìkan ni?
Ẹpẹ
Ọ̀dà ẹ máa wọ̀, ẹ bá demonstrate àlùwàlá.
Àwọn fẹ́ ṣàlùwàlá.
Àfá engineer, ẹ wá bá wọn gbé mic sẹ́nu.
Sáà lè ṣe àlùwàlá ń dùn ó àbí dandan ní ká lóṣù? Torí mo rí pé àti dúró lẹ́yìn tí ń lọ lóṣù ní sí.
Ó yàbí tó rọrùn fún mi nìyẹn ṣàlùwàlá.
Masha Allah, ẹgbàá ìyẹn nígbà lè ṣàlùwàlá ń dùn ó, a lè ṣe ní lóṣù. Sẹ́mi pẹ́ lómi mẹ́tálítì tó wà lórí rẹ̀ ni pé tá a bá lóṣù kọ́ àgbọ̀dọ̀ ṣàlùwàlá. Ọkàn ní téèyàn dúró ṣàlùwàlá ó ní la hawla wala quwwata. Náà.
À fọ ọwọ́ wa ní ẹ̀mẹ́ta dé ibi ọrùn ọwọ́ báyìí.
Bó láti fọ ẹ̀fọ́ kárí?
Bóyá ẹnu.
Ok, wọ́n lá fọ ọwọ́ wa méjèèjì láfọ̀pọ̀.
Ọ̀pọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Á fọ méjèèjì láfọ̀pọ̀. Ah, the first step, bàbá ti ṣe mistake. Tẹ́ ẹ bá fọ láfọ̀pọ̀, ẹ ṣàlùwàlá dáadáa. Ẹ fọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fọwọ́ ọ̀tún lọ́tọ̀, ẹ fọwọ́ òsì lọ́tọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì máa ń fẹsẹ̀ ọ̀tún lọ́tọ̀, tẹ́ fẹsẹ̀ òsì lọ́tọ̀, ẹ fọ lọ́tọ̀ọ̀tọ̀ ní ìsìnkárí. Torí ẹlòmíì ọ̀ma bó ló ṣe lè wáyé lọ́tọ̀ọ̀tọ̀. Ok, ẹ dákun, ẹ̀yin yẹn dáhùn. Níìsì tí mo máa ń fọwọ́ ọ̀tún lọ́tọ̀, ẹ rí i pé inú ọwọ́ kan ọwọ́, inú ọwọ́ ọ̀tún sì kan òdì ọwọ́ ọ̀tún, ṣùgbọ́n kò kankan tọwọ́ ọ̀tún tí ò ní kan. Ọwọ́ ọ̀tún ò ní kan ẹ̀yìn ọwọ́ òsì. Mo rò pé yé wa. Aha, mo ti fọwọ́ ọ̀tún. Bẹ́ẹ̀ lẹ́sìn máa ṣàlù alájàmá. Mo fọwọ́ ọ̀tún mi lọ́nà tó ṣe pé inú ọwọ́ ti kan ọwọ́, inú ọwọ́ òsì ó ti kan ẹ̀yìn ọwọ́ ọ̀tún. Àmẹ́yìn ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún ò ní kàn títí tí ń fi parí fífọ ọwọ́ ọ̀tún. Mo ti fọ lẹ́ẹ̀kínní, màá tún fọ lẹ́ẹ̀kejì, màá tún fọ lẹ́ẹ̀kẹta. Gẹ́gẹ́ bí mo ṣe fọwọ́ ọ̀tún yìí, ń wá lu ọwọ́ ọ̀tún láti fọ ọwọ́ òsì. So bẹ́ẹ̀ ni súnà Ànábì sallallahu alaihi wasallam sọ. Ó wà nínú Sahihu Imam Muslim. Sàábì sọ pé Ànábì sallallahu alaihi wasallam ghasala yadayhi thalathan thalathan. Ànábì sallallahu alaihi wasallam fọwọ́ rẹ̀ méjèèjì lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
Náà wọ́n ti ṣe tán.
Lédè Yorùbá wa, tí wọ́n bá sọ wípé wọ́n ṣe nǹkan lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta, Kí ni ìtumọ̀ rẹ̀? Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú Muwatta Ìmáàmù Malik, ó ní ghasala an-nabiyyu sallallahu alayhi wa sallam yadayhi.